Wá rest díẹ̀.
Kò sí hanging tiẹ̀ ní tó fi ń roll ní tó ń sì tó báyìí.
Ó yá, lọ.
Koiki Media bring the world closer to your doorstep. Bó ṣe ń lọ nílùú Abẹ́òkúta níbi táwọn obìnrin ti jáde wípé nǹkan tí àwọn Fúlàní ṣe fún wa nílẹ̀ Yorùbá, wípé àwọn ò faramọ́ sí ayé ẹ̀ sí ìsìnà. Bó ṣe ń lọ nílẹ̀ Abẹ́òkúta lélẹ̀ o, níbi tí àwọn obìnrin àgbáyé tí wọ́n ti jáde wípé bó ṣe ń lọ nílẹ̀ Yorùbá, no security, no food, no good future, wípé bó ṣe ń lọ kò tẹ́ àwọn lọ́rùn mọ́ sí à ń yẹ.
Ẹ jẹ́ ká jáde.
Àwọn kọ̀ọ̀kan ló wà ní mọ́tò, ṣé ẹ̀kọ́ bọ́lẹ̀?
Ẹ nà.
Wọ́n ní ká ní papọ̀, wọ́n ní ká ní papọ̀. Ó yàtọ̀ sí pé ó yàtọ̀ sí pé wọ́n dáwọn papọ̀. Wọ́n máa bọ̀.
Koiki Media bring the world closer to your doorstep.
Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jáde, ẹ darapọ̀ mọ́ wa.
Gbogbo bí ọmọ darapọ̀ mọ́ wa. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde. Ọjọ́ ọ̀la àwọn ọmọ wa, ẹ má jẹ́ àfi tàfàlẹ́, má jẹ́.
Gbogbo ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde. Ìyà táwọn Fúlàní fi ń jẹ wá yìí ti tó o. Àgbẹ̀ ò lè lóko mọ́. Ìpakúpa náà ń pa wọ́n. Ẹ wá wo fọ́tò níbi tí wọ́n ti lọ pa gbogbo àwọn àgbẹ̀ sóko. Ẹ gbà wá. Èyí tí wọ́n bá pánú wọn, wọ́n máa kidnap. Abẹ́ ń ro gbogbo àwọn abiyamọ. Ọmú gan pàápàá ó ń ro wá o. Àti jáde.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ jẹ́ ká jọ gbé ìgbésẹ̀ yìí o. Ìgbà tí gbogbo àwọn Fúlàní ti jẹ wá sí tó. Ẹ bọ́ ṣe pa gbogbo àwọn àgbẹ̀ sóko. Àgbẹ̀ ò lè lóko mọ́.
Kí wọ́n pèsè ààbò sí gbogbo ìgbèríko wa àti ní ìlú olúkúlùkù pé ìpànìyàn ti pọ̀ jù.
Ẹ wòran.
A ò lè jí jáde nídàájí, a ò lè wọlé lálẹ́, a ò lè sùn ká fọwọ́ rọrí. Ìbẹ̀rù bójó lóníkálukú fi ń gbé nínú ìlú. Abẹ̀yìn ni gbogbo ẹ̀yin abiyamọ, ẹ jáde, ẹ darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká jọ gbóhùn wa sókè fún àwọn aláṣẹ kí wọ́n lè pèsè ààbò fún wa. Ìpànìyàn pọ̀ jù, ó tó gẹ́.
Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. See and hear bó ṣe ń lọ nílùú Ogun State, ìlú Abẹ́òkúta, tí àwọn obìnrin tí wọ́n ti jáde wípé nǹkan tí àwọn Fúlàní tí wọ́n fi ojú wa rí nílẹ̀ Yorùbá, wípé àwọn ò fara mọ́. Ẹ wò ó, àwọn obìnrin ló jáde yìí.
Ṣé ìbàlẹ̀ máa gbà kọjá yìí? Ṣé ìbàlẹ̀ máa gbà kọjá yìí? Ẹ ká máa ó yá, ẹ ká máa lọ bẹ́ẹ̀. Tí wọ́n kàn fẹ́ kọ́ báyìí. Díẹ̀ díẹ̀ jọ, díẹ̀ díẹ̀, àti rìn jù, díẹ̀ díẹ̀, díẹ̀ díẹ̀. So a lè pọ̀ dáadáa. Tá a bá ń ṣe.
Rí nílẹ̀ Yorùbá wípé ó ti tó gẹ́ sí à ń yẹ bó ṣe ń lọ ní ìlú Abẹ́òkúta lẹ́ ń wò yẹn. Ẹ bá wa ṣe ẹ̀jọ́.
Àti gbogbo ẹ̀yin abiyamọ pátápátá o. Gbogbo àwọn abiyamọ pátápátá la dìde. Kí nìdí tá a fi dìde? Bí Fúlàní ṣe ń pa wá nípakúpa ó tó gẹ́. Àgbẹ̀ ò lè lóko mọ́ o. Gbogbo abiyamọ, ìyà tí abiyamọ ń jẹ lórí ọmọ kì í ṣe kékeré. Àwọn àgbẹ̀ ò lè lọ sóko. Ìpakúpa náà ń pa wọ́n. Tọ́ba má gbé obìnrin wá kọ́kọ́ bá wọn sùn kí wọ́n tó wá dún wọn bí ẹran. Ìdí nìyí tá a fi jáde. Gómìnà wa, bàbá wa ọlọ́lá jùlọ, Prince Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣàánú wa o. Ẹ bá wa ké gbàjarè, ẹ bá wa ké gbàjarè, ẹ bá wa bọ́lá ọmọ lódò òde sọ̀rọ̀ kí wọ́n ṣàánú wa. Gbogbo inú reserve wa pátápátá, ibẹ̀ gángan làwọn kọ̀lọ̀rọ̀ sí ìwà o. Ibẹ̀ làwọn Fúlàní ń gbé o. Ibẹ̀ náà ti ń jáde wá ṣọṣẹ́ o fún gbogbo wa nínú ìlú o. Ẹ gbà wá.
Àkí bàbá wa ọlọ́lá jùlọ.
Ẹ má sáré pẹ̀lú àwọn ẹ̀kan lọ. Ẹni ń sùúrù, àwọn tó ń bọ̀ ẹni
Gbàjarè fún yín.
Màmá, ẹni sùn, ẹ̀rín, ẹni sùúrù. Ah, ẹni sùúrù. Díẹ̀ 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 díẹ̀, ẹ̀hẹ́n. Ó máa rẹ́ everybody o. Díẹ̀ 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 díẹ̀. Ah. Ẹ má worry, ẹ fi wọ́n lẹ̀, ọ fẹ́ lọ mìíràn mọ́lẹ̀ ní ẹ̀yin, ẹ má worry. Ṣé ẹ má worry, ẹni sùúrù. Ah, a máa bá wọn bẹ̀. Ẹ̀yin má worry, wọ́n máa mú ọmọ lẹ̀, ẹ má worry.
Ìpànìyàn yìí ti pọ̀ jù. Abẹ̀yìn, ẹ bá wa pèsè ààbò fún àwọn ògo ọ̀la wa, fún àwọn ọjọ́ ọ̀la wa, fún àwọn àgbẹ̀ wa. Àwọn àgbẹ̀ wa ò lè lọ sóko mọ́ o, wọn ò lè dáko mọ́. Ìwọ̀nba àwọn tó tún dáko.
Gbogbo ẹ̀yin abiyamọ pátápátá la jáde wá bá o. Ẹ kájọ jàjà yìí o.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ jẹ́ kájọ ké gbàjarè fún gómìnà wa. Ìpakúpa táwọn Fúlàní ń pa wá yìí jù. Gómìnà wa ọlọ́lá jùlọ, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ẹ gbà wá o.
Ẹ gbà wá.
Ti dìde o. Ẹ gbà wá, gbogbo reserve wa pátápátá ní gbogbo àwọn Fúlàní yìí gbé o. Ìpakúpa ló ń pa àwọn àgbẹ̀ wa o. Ìpakúpa ló ń pa àwọn àgbẹ̀ wa o. Wọ́n tún fi màálù gbogbo wọn. Ẹ ṣàánú wa, ẹ gbà wá. Ìdí nìyí táwọn abiyamọ fi dìde tá a fi jáde o. Ẹ ṣàánú wa o. Bàbá wa ọlọ́lá jùlọ, Prince Dàpọ̀ Abíọ́dún, ẹ gbà wá, èyí la kígbe wá bá, èyí la ké sí lọ́rùn, ẹ ṣàánú wa o. Ẹni tó tó ní gbà, ẹni tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ o. Ìdí nìyí la fi ké gbàjarè wá báyìí o.
Wọ́n ní ká dúró, wọ́n ní ká dúró.
Bàbá wa, ẹ ṣàánú wa o. Ẹ bá wa dàwọn ẹ̀ṣọ́ aláàbò.
Wọ́n ní má sọ̀rọ̀.
Ẹ gbà wá.
Ẹ bá wa dàwọn ẹ̀ṣọ́ aláàbò sínú gbogbo reserve wa, ṣàánú wa.
Fúlàní pa wá tán o.
So that message wa lè clear dáadáa. Ẹnìkan.
Ẹni tó wà lọ́hùn ẹ sọ fún mi.
Ọmọ bá dàpọ̀ bá mi, ọba àgbàdo bá lọ ọjà, mo kí ẹ̀mọ́ yẹn, mo kọ́ lè pa ó, mo rọwọ́ rẹ ní ìtàgé mo ní mo sọ kọ́ lẹ́sẹ̀ ni wọ́n dànù, ó kọ́ wọn sí ló pẹ̀ ní. Níbẹ̀ ló Ògùn State yé wá sáìdì lógèrè dédé wọn bẹ́ẹ̀ wọ́n lè dàkó, wọ́n lè lọ́ọ́ kó ẹ̀yìn gáàdì yẹn wọn lọ́jà. Ọmọ Fúlàní àbọ̀ sóko, wọ́n mú kúṣú, wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé àwọn ẹranko wọn, wọ́n máa gbé àwọn màálù wọn, wọ́n mú ẹ̀gẹ́, wọ́n máa gbé àwọn Fúlàní àwọn màálù wọn, wọ́n máa gbàdo, wọ́n máa jáde nínú àwọn màálù wọn. Bá mi náà pàbí ọdún, ọmọ àgbẹ̀kọ́ bá lọ́jà, yóò yẹ kó ní wà, ẹ yẹ kó ní wà o, mo fẹ́ kó ní agbára rẹ, ó lè kó tó.
Mo kí gbogbo ẹ̀yin abiyamọ pátápátá, gbogbo ẹ̀yin bàbá ọlọ́kùn bàbá wa tẹ́ wà ń bí. Bàbá wa ọlọ́lá jùlọ Prince Dàpọ̀ Abíọ́dún Akínyìn o, akẹ́gbàjarè wá báyìí nì pé kẹ́ ẹ gbà wá, ìpakúpa táwọn Fúlàní ń pa wá, ẹ gbà wá, ẹ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ẹni tó tó ní ẹ tó tó ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ, ẹ tó wá gbà la ṣe wá fọ̀rọ̀ lọ yìí. Ẹ bá wọn sọ fún bàbá wọn ọmọ olódò dẹ wípé kí wọ́n da gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò sínú gbogbogbò rìsáàfù wa pátápátá. Ibẹ̀ ni àwọn Fúlàní ń gbé, ibẹ̀ lọ fi ṣeré, ibẹ̀ lọ gbé, ibẹ̀ lọ fi wá ṣọṣẹ́ oríṣiríṣi nínú igbó wa. Wọ́n máa wọnú oko, wọ́n máa pa gbogbo àwọn àgbẹ̀. Èyí tí wọ́n bá pa ń ṣe lọ́ máa kidnap ẹ̀. Wọ́n máa béèrè 10 million, wọ́n máa béèrè 20 million, wọ́n béèrè 150 million. Ẹ gbà wá. Ǹjẹ́ táwọn àgbẹ̀ yìí bá ní owó tí wọ́n béèrè yìí, kí ló fẹ́ lọ ṣe lóko? Nǹkan ti wọ́n gógógó. Gbogbo àwọn ọ̀dọ́ náà jáde, wọn ò ríṣẹ́. Ọ̀dọ́, gbogbo ọ̀dọ́ ti di yahoo yahoo tán sí gbòòrò. Ọ̀dọ́ ọkùnrin, àwọn ọ̀dọ́ tó jọkùnrin wọ́n ti di yahoo yahoo, àwọn ọ̀dọ́ tó jóbìnrin wọ́n ti di olóṣó sí gbòòrò. Ẹ gbà wá, bàbá wa ọlọ́lá jùlọ Prince Dàpọ̀ Abíọ́dún akẹ́gbàjarè wá báyìí ni. Ẹ jọ̀ọ́ ṣàánú wa, ẹ jọ̀ọ́ ṣàánú wa, ẹ ṣàánú wa. Ẹ bá wa dà àwọn ẹ̀ṣọ́ aláàbò sínú gbogbogbò wa pátápátá. Ẹ gbà wá. Ìṣàgámù ní sáìdì ìntàchẹ́ǹjì ó ti dẹrù jẹjẹ. Wọ́n dáná bẹ́ẹ̀, wọ́n pa àwọn èèyàn, wọ́n kidnap ìjòhùn káàkiri káàkiri gbogbo ọ̀gbà ìgbogbo tó wà lọ́ba títí dé kí lorúkọ ìpọ́nlọ́pọ́tà Olódó, Ọ̀dẹ́dá, Kílà, wọn ò lè lóko mọ́. Gbogbo ìgbèríko tó wà Ṣàgámù, gbogbo ìgbèríko tó wà ní Ìjẹ̀bú Òde, gbogbo ìgbèríko tó wà káàkiri, wọn ò lè lóko mọ́. Ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Ẹ̀ṣọ́ ààbò láfẹ́, ààbò kí gbogbo nǹkan dẹ̀ lè dẹ̀rọ̀. Ẹ ṣàánú wa. Àwa abiyamọ, abẹ́ ń ta wá o, abẹ́ ń ta wá, ọmú ń ta wá. Ẹ gbà wá lọ ṣe jáde. Ìyà yìí ti pọ̀ jù. Àjèjì kì í gbọ́ nílẹ̀ dúró ní mo gbọ́. Àwọn àjèjì ti lé wa pa lórí ilẹ̀ wa. Ẹ jọ̀wọ́, ẹ má wò wá rọ̀ báyìí. Àwa yìí náà lẹ joyè lé lórí, àwa náà la dúró tì yín, àwa náà la gbé yín wọlé. Bàbá wa, àbọ̀bá abiyamọ ni yín, abiyamọ tó ń gbọ́ tó ń gba tó ń gbàgbé ọmọ ta ni yín. Ẹ dìde, àwọn ẹ̀ṣọ́ aláàbò, ẹ bá wa dà wọ́n sínú igbó wa.
Ẹ sẹ́yìn, ẹ sẹ́yìn, ẹ sẹ́yìn.
Salamu alaikum, ina gaisuwa fa mutane na. Daga Abiodun da Allah dan ya Rasulullahi mu roke ka ne. Muna da mutuwa kadan kadan, mutanen mu suna dan kashe mu a cikin gona. Ba za mu iya je cikin gona ba. In za mu je cikin gona, ba za su yarda su je gona ba. Kuma ba su da mutane da yawa ne ba su da mai gida kuma. Kamar ni da kuka gani yanzu, sun riga sun kashe.
Kashe mai gida na cikin gona. Mun sun kashe mai gida na cikin gona. Ga yara ga kowa, ba wanda yake kula da mutane. Da ba Abiodun, mun san za ka iya ne. Shi yasa muka zo muka same ka a nan, Dapo Abiodun. Dapo Abiodun, da Allah da Annabi. Da Allah da Annabi, ka ba mu wanda da za su dinga kula da mu mata. Ba mu da yara, ga yaran mu ba su da aiki kuma. Ga maza ba su da aiki, mata
Ẹ olópọ̀ ju Boko Haram. Fúlàní ló pọ̀ jù.
Wannan wuyan ya riga ya yi kan yawa. Da ba Abiodun, da Allah ka mu
Ẹgbẹ́ má jẹ̀ bá wà o.
Da Allah da ya Mun suka ce bismillah ne, bismillah ne suka ce za su yanka mutane. Da Allah ku tambaye su, Dapo Abiodun. Dapo Abiodun, muna roƙe ka ne da Allah ka mana haƙuri. Dapo Abiodun, ka kawo ba mu Tinubu ya mana. Abin da suka yi mana ya riga ya yawa. Da Allah mun roƙe ku ne fa. Dapo Abiodun, muna roƙon ka ne fa. Ka san kai za ka iya ne. Dole sai ka yi mana. Tunda mu 'yan mata kenan muna shan wuya. Kafin mu ɗauki ciki, daga ciki yaro zai fita. Daga primary 1 zuwa primary 6. Sai dai su ba aiki kuma. Mun suka fita ba za su samu aiki ba. Suna kashe mu.
Koiki Media bring the world closer to your doorstep.
Ka wa malama Tinubu Jagaban idan roƙe mu fa, mu ai mata mun cika, wuyan mu ya yawa, akan yara wuyan mu ya yawa, akan maza wuyan mu ya yawa, akan dukiyar mu wuyan mu ya yawa. Daga Abiodun, muna roƙe ka ne fa da Allah. Ka wa mutane su fita waje. Yan sanda ne, sojoji ne, su fita su je cikin gona. Za su ga da suke kashe mutane, za su ga da suke kashe mutane. Dapo Abiodun, muna roƙe ka da Allah dan ya Rasulullahi, kai mun mutanen magana, ka tunanin mutanen 'yan mata. 'Yan mata suna can wuya cikin duniya wannan, ba za mu iya ci abinci ba.
A kí bàbá wa ọlọ́lá jùlọ, ọmọọba Dàpọ̀ Abíọ́dún, gbogbo àwa abiyamọ, àwa bá yín o, abẹ̀yìn àti ẹ̀yin àti deputy yín kí ẹ bá wa ṣe ètò ààbò sí gbogbo ìgbèríko wa. Àwọn àgbẹ̀ wa, wọn ò lè lọ sóko mọ́. Àwọn bàbá wa, wọn ò lè dáko mọ́. Àwọn tó ń tún gbìyànjú láti dáko, wọ́n tún fi ẹran màálùú já oko wọn. Àwọn tó bá sọ̀rọ̀ nínú wọn, wọ́n fi ìbọn AK-47, wọ́n fi pa wọ́n sóko, wọ́n tún gé wọn kélekèle. Abẹ̀yìn ni gẹ́gẹ́ bí aláṣẹ, ẹni tó tọ́ ní gbà ló yẹ ká fọ̀rọ̀ lọ. A mọ̀ pé abiyamọ ni yín, a mọ̀ pé ètò òlú là ń ṣe. A kí yín fún iṣẹ́ takuntakun. Gbogbo aládùúrà orí ipò tẹ́ ẹ wà yìí, ẹ̀mí yín la ó fi lò ó. Nígbà tẹ́ ẹ bá ṣe tán, tẹ́ ẹ bá sọ̀kalẹ̀, ẹ ò ní kú kú òjijì o. Gbogbo làálàá tẹ́ ẹ ṣe, ẹ̀yin náà lẹ́ ó jèrè rẹ̀. Gbogbo àwa abiyamọ, àwa bá yín, àwa bẹ̀ yín ni. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ bá wa pèsè ààbò, ààbò. Ẹ bá wa kó gbogbo àwọn elétò ààbò lọ sí gbogbo ìgbèríko wa. Kò sóúnjẹ nínú ìlú o, ebi ń pa wá o, wàhálà yìí ti pọ̀ jù. Àti rata lọ́jà ogun ní ìrẹsì owó gógógó, gàrí òṣètò, arúmọ nílé ìwé wọn ò ríṣẹ́ fi ṣe. Wàhálà abiyamọ ti pọ̀ jù. Ẹ jẹ́ káwọn abiyamọ jèrè ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ alábàárù kọ́mọ tó re léèwé, wọ́n kàwé tán, wọn ò ríṣẹ́ fi ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ń ṣe yahoo yahoo, ọ̀pọ̀lọpọ̀ ọmọ yahoo plus. A ò fẹ́ rú eléyìí láàrin àwùjọ wa. A ò fẹ́ káwọn ọmọ wa dìdàkudà, a ò fẹ́ káwọn ọmọ wa di terrorist, a ò fẹ́ káwọn ọmọ wa bọ́ sọ́wọ́ àwọn ajínigbé. A nílò ètò ààbò tó péye. Abẹ́ bàbá wa, gómìnà wa ọlọ́lá jùlọ, ẹni ọ̀wọ̀ Dàpọ̀ Abíọ́dún, ẹ ṣàánú wa o. Gbogbo àwọn ọmọbìnrin wa, wọ́n ti di olóṣó tán. Ẹ bá wa bá bàbá wa, pírẹsidẹ̀ntì wa Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdó, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ kí wọ́n pèsè ààbò fún wa. Abẹ̀yìn ni o, gbogbo àwọn abiyamọ, abẹ̀bẹ̀ ni.
Mo kí ìyá wa, Ẹnjìníà Noimot Abiodun, Noimot Salako.
Mo mọ̀ pé ẹ máa gbóhùn wa báyìí. Mo fẹ́ kí ẹ bá wa jíṣẹ́ fún bàbá wa Prince Dàpọ̀ Abíọ́dún, nítorí wípé abiyamọ kì í gbẹ́kún ọmọ ẹ̀ kó má ta ti wèrè. A ti wá sunkún wá bá yín báyìí wípé ìyà tí à ń jẹ lórílẹ̀‐èdè wa ó ti pọ̀ jù. Eku ò ké bí eku, ẹyẹ ò dún bí ẹyẹ, ọmọ ènìyàn ò fọhùn bó ṣe yẹ kó fọhùn, kò sóúnjẹ mọ́, oko ò ṣe é lọ, ọjà ò ṣe é rè, àwọn ọmọ iléèwé ò gbádùn ẹ̀kọ́ mọ́, àwọn tó ti kà á tó ò ríṣẹ́ fi ṣe. Gbogbo àwọn tó kù wá níbí náà ti sọ̀rọ̀ lẹ́nìí. Mi ìfẹ́ tún máa sọ àsọtúnsọ, ṣùgbọ́n mo bẹ̀ màmá wa Ẹnjìníà Noimot Salako, ẹ jọ̀ọ́, bí ẹ ṣe gbọ́ ẹkún wa yìí, ẹ bá wa jíṣẹ́ fún bàbá wa wípé àwa ọmọ wọn arán yín sí wọn, àwa abiyamọ obìnrin àgbáyé, Ìgbò wà ń bí, Haúsá wà ń bí, Yorùbá wà ń bí. Ẹ jọ̀ọ́, èyí tí ìyà ń jẹ wá ó ti tó. Wọ́n ṣe ń pa wá sóko, tó ń pa wá sódò. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín, ẹ jẹ́ ẹ bá wa wá ọ̀nà ìdádúró ẹ̀. Ó ti pọ̀ jù, ìyà ń pọ̀ jù o. Ẹ jọ̀ọ́, a bẹ̀ yín ni, à ń máa retí láti gbọ́ lọ́dọ̀ yín, nítorí pé láàárín ọ̀sẹ̀ à ń kàn yín lára ní ọ́fíìsì yín láti wá gba àbọ̀ iṣẹ́ tí a rán yín. Ẹ ṣeun o.
Obìnrin rere làwa, obìnrin rere làwa, à ń tọ́jú ọmọ wa, à ń ṣèkẹ́ ọkọ wa o. Obìnrin rere làwa, obìnrin rere, obìnrin rere làwa, obìnrin rere làwa, à ń ṣèkẹ́ ọmọ wa, à ń ṣèkẹ́ ọkọ wa o. Obìnrin rere làwa, obìnrin rere ni màmá wa, ẹnjìníà.
Ẹ má yẹ ká rọlẹ̀, ẹ má yẹ ká rọlẹ̀, ẹ ká
Ẹnjìníà Naimot Sàlàkọ́ Oyèdélé, obìnrin rere lẹ́yìn, obìnrin rere lẹ́yìn. Obìnrin rere lẹ́yìn.
A lè lọ sódò mọ́. Àwọn ọmọ wa sẹ́yìn. Wọ́n ti dolóṣó lọ sí ìgboro. Àwọn ọkùnrin wọn, wọ́n ti di yahoo yahoo. Ọmọ ti ń ta bàbá, ọkọ ti ń ta aya, aya ti ń ta ọkọ. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ó ti sú wa, ó ti dé góńgó ọrùn wa. Àwa abiyamọ obìnrin, àwa jáde wípé káwá bá yín sọ̀rọ̀, torí àwọn ìpè abiyamọ gidi lẹ́yìn náà. A dẹ̀ mọ̀ pé abiyamọ kì í gbọ́ ẹkún ọmọ ẹ̀ kó má ta ti wèrè. Afẹ́kẹ́ bá wa ta ti wèrè sí ọ̀rọ̀ yìí. Gbogbo àwọn mùsùlùmí, gbogbo àwọn Kìrìsìtẹ́nì, gbogbo àwọn oníṣẹ̀ṣe, à ń bẹ̀ yín, ẹ̀yin bàbá wa, wọ́n ti pa ògo ọ̀la wa, wọ́n ti fẹ́ pa wọ́n tán. Àwọn òrò afẹ́ gbójúlé, ìgbà wo ni ìran ò ní parí? Ẹjọ́ màmá mi, orí ìkúnlẹ̀ mo wà. Màmá mi ọmọ aládé, ẹ bá wa jíṣẹ́ fún bàbá wa. Ẹ jẹ́ kó mọ ìyà tó ń jẹ wá. Obìnrin ló nílé, obìnrin ló ní ìlú, obìnrin ló gbóyún, obìnrin ló fọmọ lọ́yàn, obìnrin ló fọmọ sẹ́yìn. Àwa jẹ gbogbo ìyà yìí, gbajúmọ̀ wá jọrọ ọmọ yẹn. Ìyá wa, ẹ ṣé, adúpẹ́ pé ẹ tẹ́tí gbọ́ wa. Adúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Láti àwọn ọ̀rẹ́ rẹ̀ yìí, ẹ pẹ́ fún wa.
Ìṣọlá, sẹ́nétọ̀ wọn bẹ̀ náà, ẹ̀wọ̀n sẹ́nétọ̀ náà sábùjá o.
Koiki Media bring the work closer to your doorstep today being 9th of April 2025. We are right at Abeokuta right now. Yeah. No, it's off already. It's not like the mega thing now. Eh? Okay.
Wọ́n ní kẹ́ ẹ gbé wálẹ̀ bọ̀ ṣe sọ.
For anybody, ṣe journalist ẹ̀ ń bá sọ̀rọ̀ ṣé wàá ní ìwé ṣe ń sìn. Sorry, camera yẹn ń gbé sálẹ̀. Excuse me. Koiki Media bring the work closer to your doorstep. A ṣì wà níbi ìwọ́de. Nǹkan tó ń ṣẹlẹ̀ báyìí ni pé a ti wà pẹ̀lú àwọn ọmọ wa, which is the deputy, tó jẹ́ deputy governor ní ìpínlẹ̀ Abẹ́òkúta la wà ní ìbáyìí. Koiki Media bring work closer to your doorstep today being 9th of April 2024. We are still live at the event that is taking place today. Rally tó ń lọ lọ́wọ́lọ́wọ́ fún ìwọ́de fún àwọn obìnrin àgbáyé tó ń fi ẹ̀hónú wọn. So ibi tá a wà ní à ń pè ní Abẹ́òkúta. So bẹ́ẹ̀ ṣe rí, wọ́n bá àwọn wa ń bá deputy governor, wọ́n bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. Ibẹ̀ la wà tó ń tí ń bá wọn sọ̀rọ̀ lọ́wọ́ báyìí. So gbogbo obìnrin jáde láti fi ẹ̀hónú wọn hàn. Koiki Media bring the work closer to your doorstep.
Ó lè lọ tọ́jú ọmọ ẹ̀, ó sì ń gbé, ó lè lọ tọ́jú ọmọ ẹ̀.
Koiki Media bring work closer to your doorstep. Today being 9th of April 2024. We are still live at the protest that are still going on, that all the women came out to protest against insecurity in the land. That is
Ìjọba.
Nọ́mbà wọn ò lọ bí o.
Ṣé mi Ṣọlá gbọ́dọ̀ ti lọ́wájú àbí? Ṣé mi Ṣọlá gbọ́dọ̀ ti lọ́wájú?
No, Ṣọlá wà lẹ́yìn o.
Wọ́n wà lẹ́yìn sẹ́ẹ̀.
Ṣọlá wà lẹ́yìn lọ síbi mọ́tò lọ mú káàkiri.
Wọ́n wà omeyo. Thanks.
So ní báyìí nǹkan ìyá àkùdé àkókò yìí kan sàmásí ìsúnlẹ̀ sí láti bọ̀ nínú YouTube wa, Facebook àti gbogbo bí ẹ ti máa ń darapọ̀ mọ́ wa níbi ìbẹ̀rẹ̀. Ẹ wo àwà pẹ̀lú àwọn màmá wa ń bí àwọn màmá mi ní dáadáa. Ìlú Ẹ̀gbá náà ṣe bí Abẹ́òkúta ní wọ́n fẹ́ òkú ṣẹ́yà. Ẹ dàgbà bẹ́ẹ̀ lọ́wọ́.
Ó wà ní báàgì.
A rí yín bí pẹ̀lú àwọn abiyamọ yòókù tó jáde
Mi ṣe tèmi o.
Àwa fi èròǹgbà wọn fún àwọn ìjọba láti jẹ́ kó mọ̀ bí gbogbo bí Fúlàní ṣe ń pa gbogbo àwọn àgbẹ̀ wa lóko kò tẹ́ wa lọ́rùn.
Èròǹgbà yín tó fún àwọn àgbẹ̀ tóun nìkan náà ni.
Òun nìkan kọ́. Ní owó kò sí anything, àtàwọn èkó òṣèrà gàrí ò ṣe pọ̀ jù. Kò jẹ́ ṣe pé kò sílẹ̀ ta lè fi dáko, ṣùgbọ́n oko táwọn tí wọ́n àwọn àgbẹ̀ ń wọ̀ tí wọ́n ń dá oko níbẹ̀, níṣẹ́ làwọn Fúlàní ń pa wọ́n nípakúpa. Wọ́n tún kidnap, wọ́n tún béèrè ransom, wọ́n máa rape gbogbo àwọn obìnrin wa.
Ẹ dẹ̀ nígbàgbọ́ pé ogun tẹ́ ṣe ìgbé ìjọba máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Ìjọba ìpínlẹ̀ ìjọba.
Bẹ́ẹ̀ ni, kódà ibi tá a wà yìí, àwa a rí àwa wà ní kọ́bítì báyìí báyìí ní mọ́ṣáláṣí Jímọ̀.
Kọ́bítì náà pé.
Bẹ́ẹ̀ ni, àwa a rí onímọ̀ ẹ̀rọ ẹnjìnìà Noimot Salako, ó dẹ̀ bá àwọn ní deputy governor wa lógùn State.
Igbákejì gómìnà nípínlẹ̀ Wọ́n ti gbọ́ ọ̀rọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, igbákejì gómìnà wa. Wọ́n dẹ̀ gbọ́rọ̀ yìí, wọ́n dẹ̀
Àwọn gan ló bá wa sọ̀rọ̀ fúnra wọn. Wọ́n gbà.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé àwọn á wá nǹkan ṣe sí.
Káwọn túmọ̀ sí pé káwọn ọmọ Yorùbá lápapọ̀, àwọn abiyamọ bíi tiyín lápapọ̀, kán fọkàn balẹ̀ àtàwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni, kí gbogbo wọn náà bẹ́ẹ̀ ni.
Ewu burúkú kò sí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń dákọ̀ yín lẹ́ẹ̀kan sí fáwọn aráalé.
Orúkọ tèmi ni Chief Mrs Ìfẹ́olúwa Ìdòwú.
Sọmọ ìpínlẹ̀ yìí náà ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ Abẹ́òkúta lèmi náà.
Gbọ́ pé yẹn ṣe.
Àṣẹ ti gbìmọ̀ rẹ̀.
Ìyá gbogbo rèé àti ẹ bá mú máìkì.
Ó yá, Ẹ wá.
Ẹ bá mú máìkì. Máìkì yẹn.
Ẹyọ kìíní yín lára.
Ẹ dákun, orúkọ yín bá ń dá fáwọn àlè. Ayọ̀délé Victoria, àwọn yẹn máa ń pè ní lóko kan. Ìyá ẹ̀ ní gbọ́ pé yín. Ẹ ààrẹ yìí náà ń bíbí, ẹ wà ń bíbí.
Wọ́n fi ìhónú wa fún wọn ni.
Ìhọ́nú lórí kíni?
Lórí ìyà tó ń jẹ Ọmọ Yorùbá tó ń jẹ wá lórílẹ̀‐èdè wa.
Lórílẹ̀‐èdè.
Bẹ́ẹ̀ ni.
Àti ní
gbogbo àgbáyé, nítorí pé Fúlàní ń pa wá.
Lákọlábo.
Lákọlábo. Wọ́n dẹ̀ ń gba ransom lórí àwọn ọkọ wa, wọ́n ń gbà lórí àwọn ọmọ wa. Àwọn ọmọ jáde gan, wọn ò ríṣẹ́. Gbogbo wọn ló di olóṣó kalẹ̀, obìnrin wọn, àwọn ọkùnrin wọn náà di yahoo boys. So àwọn nǹkan wọn yẹn ti ń ní wá lára tí gbogbo wa, bẹ́ẹ̀ ni, tó ti ń ga ju ẹ̀mí àwọn òbí tó tọ́mọ tá a rán ọmọ agbọ́mọ sínú fún odidi oṣù 9. Lẹ́yìn ìgbà tá a wá bí ọmọ náà tán, tó ti yẹ ká nísìnyí lórí ọmọ, ọmọ máa ṣe fún ọ̀gbìn, Fúlàní ti pa wọ́n.
Ah, ẹ dẹ̀ fẹ́ kí gbogbo nǹkan báyìí ó dópin.
Ó dópin lórí ilẹ̀ wa.
Ṣé wọ́n ti gbọ́ ọ̀rọ̀ tẹ́ wí báyìí?
A sọ fún àwọn gómìnà wa àti ìyàwó wọn àti àwọn pírẹsidẹ́ǹtì wa.
Àsọmọgbé wọn lápapọ̀, wọ́n ti gbọ́ lédè kan. Ó kọ yín lẹ́ẹ̀kan sí ní ṣókí.
Ayọ̀délé Victoria.
Tí gbogbo èèyàn mọ̀ sí.
Scorpion.
Ẹ ní mórí bú sẹ́nu ẹ jẹ́ ìwọ.
Ìyá wa mà.
Ó yá o, mọ́tò ti wà wájú o. Mọ́tò wa ti wà wájú o.
Ẹ bá mú lọ́wọ́, ẹ bá mú lọ́wọ́.
Ẹ̀jẹ̀ kan ṣe ṣáfì.
Tó ẹ dákun, ẹ bá ń dárúkọ fún àwọn
Ọbẹ̀ ṣe ṣáfì.
Ṣọlá kò gbọdọ̀ kú, kò dẹ̀ ní kú lágbára Ọlọ́run. Àṣẹ ìgbé ayé àjẹpẹ́pẹ́ dáadáa ni. Ẹ aríyìn àyín pẹ̀lú àwọn abiyamọ tòótọ́ bíi ti yín ó ní níkà méjì dẹ̀ fi wá bí.
Bẹ́ẹ̀ni, tí a fi jáde ìyà tí ó ń jẹ wá
Ẹ bag 12,000, 10, 11 last.
Ló ń tolé, obìnrin ló nílé, obìnrin ló ń to ìlú, obìnrin ló ní ìlú. Lóòótọ́ àwọn bàbá wa jẹ ọba lé wa lórí, wọ́n jẹ baálẹ̀ lé wa lórí, wọ́n jẹ ọkọ lé wa lórí, ṣùgbọ́n láìsí obìnrin, ìlú ò lè tò, bẹ́ẹ̀ ni ẹbí ò lè tò. Ìdí nìyẹn tí àwa abiyamọ ta fi sọ pé ká jáde lénìí torí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yìí, tí oko ò ṣe é lọ, tódò ò ṣe é lọ, ọjà ò ṣe é lọ, àwọn ọmọ ò lè lọ iléèwé, ẹ̀kọ́ àwọn tó ń kẹ́kọ̀ọ́ dájú gan wọn ò ríṣẹ́ fi ṣe. Òun ló mú wa láti jáde kígbe fún àwọn bàbá àti màmá wa ká wá ṣe ìwọ́de wọ́rọ́wọ́ ní tùbínùbí, ká bá wọn sọ̀rọ̀ kán lè mọ gbogbo ẹ̀dùn ọkàn wa.
Ṣé inú ọ̀rọ̀ tẹ́ bá wọn sọ yẹn, ẹ dẹ̀ lérò pé ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ ti gbọ́ ọ̀rọ̀ yìí, tí ò ní jẹ́ pé bóyá ìwọ́de yìí jẹ́ lásán?
Mo nígbàgbọ́ pé ìwọ́de yìí kò lè jẹ́ lásán. Ìdí ni wípé a rí i pé màmá wa deputy wọ́n wà nítòsí.
Igbákejì gómìnà ìpínlẹ̀ tàwa yìí.
Igbákejì gómìnà.
Onímọ̀ ẹ̀rọ
Onímọ̀ ẹ̀rọ Mrs. Salako.
Mrs. Salako, a rí i pé wọ́n wà nítòsí. Àwa náà àwa sọ pé tí ìyá wa yìí ti wà nítòsí, ẹ jẹ́ ká súnmọ́ wọn, ká fi ẹ̀hónú wa hàn, wọ́n lè jíṣẹ́ fún bàbá wa Ọmọọba Dàpọ̀ Abíọ́dún. Láti ọ̀dọ̀ bàbá wa, a mọ̀ pé gbogbo ẹ̀hónú wa yìí á dé ọ̀dọ̀ olórí orílẹ̀-èdè yìí, Bàbá wa Aṣíwájú Tinubu.
Ìyẹn aṣíwájú.
Ọ̀pọ̀lọpọ̀ senator ló wà ńbẹ̀ àti local government chairman tí mo dẹ̀ mọ̀ wípé láìpẹ́ láì jìnnà wọ́n á pè wá láti bá wa sọ̀rọ̀, torí pé deputy sọ fún mi.
Ẹ mo fẹ́ débẹ̀ náà ni pé mo kẹ́fìn àti deputy nínú fọ́nrán kan. Ẹ ẹjọ́ ń sọ̀rọ̀ kan tí yóò jẹ́ ọyẹ anybody inú bá àwọn tó wà níbí, ọ̀pọ̀ olùmọ̀ tẹ́jọ́ sọ bí ẹ lè kàn sí ẹ fún wa ní fẹ́rẹ́ jógí, bí ẹ ti ẹ̀ wọnú kókùn dùn kákàn sí ẹ̀gbọ́n fẹ́rẹ́ jógí.
Ó dáa. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé ìgbà tí màmá rí i pé a wà ń bí, mo nígbàgbọ́ pé wọ́n ti tẹ́tí sí gbogbo nǹkan tá à ń sọ láti ìgbà tá a ti dúró síwájú mọ́ṣáláṣí. Wọ́n fi etí ń kọ́ nǹkan tá à ń sọ nínú ilé. Bẹ́ẹ̀ ni àwọn tó wà lẹ́yìn wọn, wọ́n wá síta wá gbọ́ nǹkan tá à ń sọ, wọ́n lọ fi èsì padà fún màmá wa. Nígbà tí màmá wa jáde, wọ́n dúró, èmi náà bá lórí ọ̀rọ̀, wọ́n dúró kí n gúnlẹ̀. Ìgbà tí mo gúnlẹ̀, màmá wa wá pè mí. Mo kọ́kọ́ fẹ́ gbé gbohùngbohùn fún wọn, mo rò pé wọ́n fẹ́ sọ̀rọ̀ ni. Wọ́n ní àwọn fẹ́ sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn ò fẹ́ lo gbohùngbohùn torí àwọn ti jókòó ti pẹ́ díẹ̀. Màmá wa wá sọ pé kí n ṣe àpèjúwe ẹni tí mo jẹ́. Mo dẹ̀ ṣe àpèjúwe ara mi fún màmá wa. Inú wọn dùn pé ọmọ Ògùn lèmi náà. Màmá wa sọ, wọ́n yànnàná àwọn nǹkan kan tó jẹ́ wípé tí èmi àti àwọn bíi mélòó kan tábà lọ bá màmá wa ṣe ìpàdé, wọ́n á túbọ̀ ṣe àlàyé lé lórí, torí màmá wa fi yé wa pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ni àwọn mọ̀ sí, Pé orí ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ tó dáa dẹ̀ ni, nítorí pé bàbá wa Prince Ọmọọba Abíọ́dún, bí wọ́n bá ṣe gbọ́ nǹkan kó ṣẹlẹ̀ báyìí náà máa ti gbé ìgbésẹ̀ lórí ẹ̀ ní kíákíá.
lórí ẹ̀
Wọ́n wá fi àpẹẹrẹ interchange tí mo mẹ́nu lé, wọ́n fi ṣe àpẹẹrẹ wípé bí bàbá wa ṣe ti gbọ́ náà ti da àwọn agbófinró síbẹ̀ láti ṣe
ètò ààbò tó péye.
láti ṣe Ètò ààbò tó péye àti pé láti fi wá ìfín ìdíkòkò wọ́n rí wípé Nǹkan yẹn ṣẹlẹ̀ lóòótọ́ àti ní òdodo.
ṣẹlẹ̀ gangan. Ẹ ní mórí bú sẹ́nu bí àkàrà.
Wípé bẹ́ẹ̀ ni bàbá wa rí wípé ọ̀pọ̀ àwọn nǹkan tí ó ń jáde lórí ayélujára yìí ni kì í ṣe òótọ́ àti òdodo, ṣùgbọ́n gbogbo ẹ̀hónú tí a fi hàn, àwọn rí i, àwọn dẹ̀ ṣetán láti gbọ́ àlàyé wa, ṣùgbọ́n kì í wá ṣe lórí ìdúró yìí nítorí pé àwọn ti ṣe àwọn wá ṣe ayẹyẹ níbí ni wípé àwọn ò lérò pé àwọn máa pàdé wa.
Ní kíákíá báyìí.
Mo wá tọ̀nà náà ẹ̀ fún màmá wa, yànnà náà ẹ̀ fún màmá wa wípé kì í ṣe pé àwa náà mọ̀ pé wọ́n ń bọ̀ ń bí, àwa náà ń lọ À ń lọ níwọ́de tiwa ni.
Tiwa ni.
Wọ́n wá fi tó wa létí pé wọ́n wà ń bí. Àwa rí i pé káwa náà jẹ àǹfààní yẹn láti bá màmá wa sọ̀rọ̀ lọ́kan òjọ̀kan kí wọ́n mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀. Màmá wa dẹ̀ sọ nǹkan tí ó wà ní ọkàn wọn láti ṣe lẹ́yìn gbogbo nǹkan tó gbọ́ níbí báyìí. Wọ́n ní pé kí n fún PA wọn, kí n fún wọn ní àlàyé nǹkan tí a wá ṣe níbí báyìí. Àwọn á dẹ̀ fi àwọn á rí wípé PA wọn padà láti jíṣẹ́ fún wa, fún àwọn.
Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín?
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ nígbàgbọ́ pé màmá wa máa ṣe nǹkan tó tọ́ àti èyí tó yẹ. Bẹ́ẹ̀ ni bàbá wa náà á ṣe eléyìí tó tọ́ àti èyí tó yẹ. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀hónú wa tí a fi hàn lénìí á dé òkè pátápátá, nítorí pé ẹ̀hónú ìrọ̀rùn ni, àbá tìjà wá, à ń sọ bẹ́ẹ̀ ni, À ń sọ ẹ̀dùn ọkàn wa ni.
Kò ní kọ́lù kọ́, kò dẹ̀ ní jàǹdùkú kankan nínú. Gẹ́gẹ́ bí abiyamọ. Ẹ dákun.
Gẹ́gẹ́ bí abiyamọ.
Ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n mọ́ wí níbí nìkan kan, ẹ ti gbìyànjú. Kódà báwa lè ṣe ń rí gan, gbogbo ara ti kún fún ìjà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Lágbára Ọlọ́run, àní ṣe lásán gbogbo abiyamọ tí ń bẹ ń bì.
Àmín àṣẹ.
Kálukú ni ó jẹ èrè ọmọ ẹ̀, gbogbo ẹ̀dá tó ṣẹ́gun sí ló máa jẹ èrè ẹ̀ lágbára Ọlọ́run ọba. Ẹ bá dákọ̀ nílẹ̀ kẹsì fáwọn ará ilé.
Orúkọ mi ni Ìyáàfin Ṣọlá Kògbọ́dọ̀ Kú.
Tí gbogbo èèyàn mọ̀ sí Kò gbọ́dọ̀ kú.
Ṣọlá
Ajá activist.
Bẹ́ẹ̀ni.
Ajàfẹ́tọ̀ ẹran ara ẹni.
Ajà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé.
Thanks so much. All right. Ẹ jọ ẹ ní ráńpẹ́, ẹ àtìpẹ́ ti sọ ẹ eléyìí ò ní kò ní pẹ́, àtìpẹ́ ti sọ èdè ti Yorùbá àdẹ̀pẹ́ ìwọ́de ni pé ẹ ó wà fún Haúsá àti Yíbò àti Yorùbá. So ní ráńpẹ́ ní èdè Gẹ̀ẹ́sì, because we have a lot of people that is watching right now and they are saying kudos to what you have been doing, kudos to everyone that is present here today. So they just need the question that came, they just came in right now that what is your view about this rally, about this protest? What's the reason of you coming out? What's the reason of all the women coming out? So
Thank you very much. I wouldn't call this a protest because we are not challenging the government. We are making our voice heard because there are so many less privileged people everywhere that are facing one problem or the other, more especially poverty, and they have nobody to actually turn to to let them know what they are facing. Their issue of security, their issue of scarcity of food, their issue of
Marginalization. Marginalization.
There are so many issues in general, and then people aren't happy. And I believe by coming out as a mother, our voice will be heard by our governors, our presidents, our senators, our kings, and elderlies within the community. And once again, we come out not to challenge the government, not to challenge anybody, but to let them know what we are facing as poor people. Because the rich are up there, their children aren't in the country, so they don't know what the whole thing is. But somebody that has been eating three times daily, It's even tough for them to have a meal in a day. So all our females that have passed through universities and graduated, they have no job, they are all prostituting here and there. Our males that have passed through universities, some of them that haven't got money to even pass through university, they are now into fraud, they are now taking hard drugs. There's a lot going on within the community. We believe the government is not seeing what we are going through. And that is why we mothers gather together to come and let the government know, in case if they don't, what we are actually going through.
All right. Thank you so much, Ma. We are really grateful. And people over there are saying thank you for coming out today. Just in a nutshell.
Sorry, but, yeah, and I forget to say, this is not about Yoruba or Hausa or Fulani. I am a Yoruba woman. There are Hausa women here, there are Igbos as well, there are Itsekiris, different tribes here. So we are all one. We are mothers. We've carried babies in our womb for 9 months. We breastfed them for about 2, 3 years. We backed them. We watched them grow up. We watched them grow to nursery, primary, secondary, university, expecting that they will get a job, that they'll be able to be providing for us. And at the same time, they're still living under our roof. We are still feeding them. They will get married there, we'll be feeding their children as well. We've passed through this and we don't want the next generation to pass through the same thing.
All right, thank you so much. All right, in a nutshell, just want to what's your advice for the women that was not able to come out today? What's your own advice to them? What's your own advice for them?
Thank you. My advice for them is I know they're not prepared for this and they're not aware that this is going to happen. But wherever you see women like you advocating for what you will be a beneficiary to, please come out and join them. The more we get together and we make our voice heard together, the more the government and the world will listen to us and do what we want them to do. The more they will acknowledge what we are doing, the more they will appreciate every one of us as a mother.
All right, thank you so much. As you can see our great grandma, great mother that came out in masses. All right, I just want to do a word of appreciation to them for you guys to come out in masses, for the energy. We have been working since 10 o'clock to this time. It shows they have the energy as a woman, as a mother. So what's your word of appreciation and the word of thanks to them?
I really appreciate all our mothers, our grandmothers. Sorry. Sorry, I'm thirsty.
Yeah, it's necessary.
We appreciate all our mothers, our grandmothers for coming out today. They have shown to us that even though they backed us, they've watched us grow to this level, they are still watching over us. They are still great mothers and grandmothers, and they were laying a good example for us to follow suit. They are living a good
legacy.
Legacy. They are leaving a good legacy for themselves, for us to be able to tell the next generation. I appreciate them. I always tell my mom, "Oh, you fail my generation, they want to fail the generation that are coming behind me." That is the truth. And I appreciate the support that the husbands give to their wives for allowing them to come out today and do what we have done here. I really appreciate every one of them. And then I pray that the Lord that watches over every one of us, as we have come out in peace, we get back home in peace. I appreciate all the men that have come with us to guide us, to control the traffic. I appreciate you. You are one in a million, because I expected other men that see us going to join us to support those that are controlling the traffic. And I can tell you, it's only two men that I saw Joining us in many men that will come through from where we started to where we are now. But I can count about three, four, five, up to 10 women that has joined us, that are not with us when we started. This is what we want. We know the world is turning other way around. And it's only when we speak up that people will know what we are going through, that the people will be able to appreciate us, that people will know they've not been forgotten, that there are some people that still speak for them. Sorry, I speak Yoruba as well. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa abiyamọ tá a jáde lénìí láti wá ṣe ìwọ́de yìí, tá a dẹ̀ ṣe láyọ̀ àti àlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo làálàá wa lórí ọmọ, lórí ọkọ, lórí ẹbí, lórí ará, lórí ìlú, lórí àdúgbò, lórí orílẹ̀-èdè kò ní já sí asán. Ìgbà tí àsìkò oore wa bá dé, àní jẹ́ nínú sàárè. Gbogbo àwa abiyamọ tá wà ń bí lẹ́nìí àti àwọn tí wọn ò lè jáde ṣùgbọ́n tó wù wọ́n lọ́kàn wọn láti darapọ̀ mọ́ wa wípé nǹkan tó ń ṣe yìí ó kan èmi náà, èmi náà máa jẹ níbẹ̀ tó bá dára. Elédùmarè á bá mi wà pẹ̀lú gbogbo yín nígbà tá a bá tún máa ṣe ìwọ́de míì, torí ìbẹ̀rẹ̀ lélẹ́yìí, ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́. Ẹni tó bá ṣe é dópin òun la máa gbàlà, bí wọ́n ṣe sọ nínú Bíbélì. Ìbẹ̀rẹ̀ la wá wà yìí, gbogbo wa jọ máa ṣe dópin ni. Ìwọ̀nba wa tá wà ń bí lẹ́yìn, tá a bá tún máa jáde lọ́jọ́ míì, a máa pé igba igba, a máa pé ẹgbẹ̀rún ẹgbẹ̀rún. Ayé wa ti pasẹ̀ wa yìí máa yin Elédùmarè lógo. Mo wá fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn màmá wa, àwọn arúgbó wa tó tún jáde pẹ̀lú wa, wípé èyí tó kù tán lò ní orílẹ̀ ayé, wọn ò ní mọ sáré ọmọ. Èyí tó kù kẹ́ lò, ẹ̀ nílò nínú àìlera, ẹ̀ nílò nínú ìnira, ẹ̀ nílò nínú àìsàn. Gbogbo nǹkan tó bá wá yẹ fún yín ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí abiyamọ tòótọ́, Elédùmarè á ṣe fún orí kọ̀ọ̀kan yín. Bí gbogbo yín ṣe wá bí lẹ́yìn tẹ́jẹ́ bí ní ayọ̀, ayọ̀ náà lè máa fi padà sílé. Mo wá fẹ́ fi ẹ̀kọ́ náà dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, àwọn ọkọ wa, àwọn ọmọ wa tí wọ́n fi àwọn abiyamọ yìí sílẹ̀ fún wa láti jáde lénìí láti wá ṣe ìwọ́de yìí. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ lọ́wọ́ yín, nítorí pé kì í ṣe gbogbo ọkọ ló máa gba ìyàwó ẹ̀ láyè láti jáde wá ṣe ìwọ́de, kì í ṣe gbogbo bàbá ló máa gba ọmọ ẹ̀ láyè láti wá ṣe ìwọ́de. Mo wá fi àkókò yìí, mo fi gbàdúrà fún yín pé ire tí a máa rí nínú ìwọ́de yìí, gbogbo wa pátápátá la máa jọ rẹ̀ láṣẹ. Àwa wọn wá ní jẹ́ lẹ́yìn wa, ojú wa, ara wa, ẹ̀mí wa báyìí la máa fi jẹ́. Orílẹ̀-èdè tí a wá ń sọ, Nàìjíríà, bó ṣe ń ní òkè lára ló ní ilẹ̀ lára, ló ní iwájú, ló ní ẹ̀yìn. Bó bá ṣe wù kó bá ṣe jẹ́ ìnira tó, àwa ò ní ní ìpín bẹ́ẹ̀ láṣẹ Èdùmàrè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá wa wá control traffic. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àdélébáre, àrìnàkóre, àfòyà ibi, gbogbo nǹkan tẹ́yìn náà ń béèrè, bá ṣe pè yín tẹ́ ẹ jẹ́ wa, àti ẹ̀yin tẹ́ ń record wa, tá a pè yín tẹ́ ẹ jẹ́ wa, gbogbo nǹkan tẹ́ ẹ ń béèrè lọ́wọ́ Elédùmarè, Elédùmarè á jẹ́ yín o. Kò ní wá jẹ́ yín nínú àìsàn, á jẹ́ yín lọ́nà tẹ́yìn gan máa wò ó pé ìrìn àjò tí mo rìn yìí, mi ìrìn lásán, mo mérè bọ̀ níbẹ̀. Bó ṣe máa rí fún gbogbo wa ṣe.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, yà wá. Koiki Media bring the world closer to your doorstep, today being 9th of April 2025. We are still live at Abeokuta, where the rally took place. Thanks to everyone. Thanks to everyone that showed up, that came. Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín.
Alájà, alájà, alájà. Ṣàgámù.
Yeah. Tó sẹ́yìn.